Ìpínlẹ̀ Ondo, ẹ kí yín o. Èmi ọmọ yín, Dr. Olúbaṣílẹ̀ Abbas Mímíkò aláàmà kéméjì ayọ̀ l'Ondo State. Káríkà jẹ́ kan níbẹ̀. Tẹ́yìn náà bá wò ó, ìpínlẹ̀ Ondo níbi àmúyangàn nípa ẹ̀kọ́ àti ẹ̀kọ́ṣẹ́ nígbà kan rí. Ètò tí àwa fẹ́ gbé kalẹ̀ ní pé gbogbo àwọn ọmọ wa tó ṣe pé ní yunifásitì, ní polytechnic, tó wó gọbọi tí wọ́n gbé lé wọn lórí ní tuition ti lé wọn kúrò school, yà máa já wá sílẹ̀. Àwọn ọmọ iléèwé secondary school, tuition wọn free ló máa jẹ́. Èyí tí wọ́n fi 150,000, 200,000 lọ JS1 yìí, gbogbo yẹn máa di nǹkan ìgbàgbé. Àwọn ọmọ wa tí ó ṣe pé wọ́n lọ ilé ìwé mọ́ lẹ́yìn secondary, ètò ẹ̀kọ́ṣẹ́ tó pegéde tó péye à á ṣe fún wọn, tó ṣe pé nọ́mbà dẹ̀ tí ń parí ẹ̀kọ́ṣẹ́ wọn, a máa ṣètò irinṣẹ́ fún wọn. Àwọn olùkọ́ àgbà tó wà ní yunifásitì, professor, doctor, lecturers wa, ẹ kú sùúrù o. Ìyà tí wọ́n fi ń jẹ yín ó máa dópin láìpẹ́, torí pé l'Ondo State tá à ń sọ yìí, gbogbo yín là á gbé bí ọba, tá a sanwó gidi fún yín àti àwọn àjẹmọ́nú tó péye àtowó research yín, gbogbo ẹ̀ ni a máa mójútó, tó ṣe pé ìlú kan ò lè dàgbà ju yunifásitì àti education bẹ̀ lọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ìpínlẹ̀ Ondo, a kí yín o.